Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Orí orí la kan rí, orí la kan rí ká tó ríru ẹja. Àkọ́bí o, ṣóhun la kọ́ mọ̀ o. Àkọ́bí la kọ́ mọ̀ ká tó rábì gbẹ̀yìn. Wọ̀ bílé ò bá nà lórí o, ilé máa fọ́ o. Bọ̀dẹ̀dẹ̀ ò bá fara tó kó ọ̀dẹ̀dẹ̀ lè yẹ dànù. Ogun, ogun, ogun a máa fogun, ogun a máa fogun ni. Ogun a máa lani lógun, ogun a máa lani lọ́pọ̀lọpọ̀. Ogun a máa fogun, ogun, ogun a máa lani lógun ni. What do you turn this life to? Ah, ilẹ̀ fẹ́ ṣayé dà á, ilẹ̀ fẹ́ ṣayé dà o. Ọmọ Yahausa ò lẹ̀ sọ̀rọ̀ ayé o. Ilé ọlọ́lá tó wá ń gbóná jìnnìjìnnì, ilé wa ń gbóná jìnnìjìnnì. Ogun a máa fogun, ogun a máa fogun, ogun a máa lanilógun lọ o, a máa lanilógun. Ogun a máa fogun, ogun a máa lanilógun lọ, ogun a máa lanilógun lọ. I wanna tell you a story. Ọmọ ìyá mẹ́ta kan wà, ọmọ ìyá mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń jẹ́rìn, ìkejì lọ́pọ̀lọ́ o, erin ọ̀pọ̀lọ́ o. Ìkẹta tẹ̀rí yẹn, ṣóun lẹ́yẹ àdàbà, ẹyẹ àdàbà. Wọ́n wá ń lérí, wọ́n ń lérí síra wọn, ẹ ò rí. Wọ́n dẹ̀ lérí wọ́n dà wọ́n fẹ́ sáré, àwọn fẹ́ sáré, àwọn fẹ́ sáré. Káwọn lè mọ ẹni tó lè sáré jura wọn lọ. Ẹyẹ àdàbà ló kàn fò, ẹyẹ ló kàn fò. Ọ̀pọ̀ lọ́tẹ̀lé o, erin àjànàkú wá bọ̀ lẹ́yìn. Erin ló yẹ o, kò pẹ́ kò jìnnà o, kò pẹ́ kò jìnnà. Erin bá ọ̀pọ̀lọ́, ó ta ọ̀pọ̀lọ́. Erin tẹ ọ̀pọ̀lọ́ pa, ó máa ṣe.
Tó bá bí yàrá ya ẹ̀dá wọlé ìwà. Tí mi ò bá ní ṣẹ́ẹ̀sì méjì lọ́gbọ̀gbà kò pè mí lọ́mọ àlè. Má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn máa stop ẹ̀. Tó bá bí ẹ̀dá wọlé ìwà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wẹ́ anytime tó máa ti wá bí ṣé kẹ́ ṣá wọn pa o.
Tó bá mọ̀ pé ìyá ẹ̀ ló bí ẹ, ìwọ wọnú ilé ìwà. Wọlé ìwà tó kúrò dé. Wọlé wá. Tí mi ò bá bẹ́ sí méjì lọ́gbọ̀gbà kò pè mí lọ́mọ àlè. Wọlé wá. Máa kọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tí ò kọ́ yẹn máa kọ́.
Kí ló ṣe é bọ̀?
Tí mi ò bá Dayọ̀ sí méjì lọ́gbọ̀gbà, ẹ pè mí lọ́mọ àlè.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún ṣe?
Wàhálà ẹ̀gbọ́n ẹ̀ sí méjì.
Olórí burúkú tó lọ ń yà yẹn, máa kọ́ lẹ́kọ̀ọ́ tí ò ní gbàgbé ní ayé mọ́.
Wàá bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sí méjì. Kí ni tẹ́ fà?
Ẹ ready, mi ò ready láti sọ anything. Tí mo bá gbà sí méjì tó lọ́gbọ̀gbà, màá wá sọ̀kan tó ṣe fún yín.
Ó ní láti kà á.
Sọ tó ṣe fún Ṣó gbọ́ tí ó sọ, ṣó gbọ́, ṣó gbọ́, ṣó gbọ́ tí tún lè wí?
Olórí burúkú ẹ̀gbọ́n ni.
Ìwà bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sí méjì.
Olóhùn tó lórí burúkú ni màá fi yé.
Dáadé, ẹ̀ mọ nǹkan tí Dayọ̀ náà ṣe nà ó. Tí ò bá ti ní nǹkan tó ṣe fún, ṣó máa kàn lọ yọ ọdọ ayé, ó máa lọ yọ àdá sí ni.
Àbí ṣé.
Aṣẹ́jú ẹ̀ pọ̀ náà. Nítorí pé ó jẹ̀gbọ́n.
So torí ẹ̀ Ló ṣe máa jẹ́ àdá ló máa yọ sí.
Ṣé nǹkan ẹ mọ nǹkan tó ṣe kéèyàn tó yọ àdá sí yẹn gbọ́dọ̀ mọ̀ pé ó ti múnú bí ni
Òun ló padà rí wa, òun ló ń darí wa rú.
Òun ló ń da yín rú.
Jọba sí darí wa, a máa wà ókè. Ẹ máa wà peaceful.
A máa mọ nǹkan, má worry, a máa mọ nǹkan tá a máa ṣe.
Má da yẹn fẹ́ mi. Fún àdá owó ẹ̀ fẹ́ mi.
Dáadé fílẹ̀ náà.
Oya, bẹ́ẹ̀ mi gbà.
Ẹ̀yin kọ́ ló fẹ́ bẹ́ẹ̀ dáadé.
Bẹ́ẹ̀ Ẹ̀yin kọ́ bẹ́ẹ̀ mi.
Ẹ̀yin kọ́ ló fẹ́
Wá ní bẹ́ẹ̀ mi kó máa má da owó ẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀. Dáa ni mo fẹ́ bẹ́ẹ̀. Fún mi ládàá owó ẹ̀. Ọlá ìmọ̀ wo. Ọlá ìmọ̀ wo.
Fún mi ládàá yẹn.
Mo ti tí mi ò bá bẹ́ sí méjì lọ́wọ́ fẹ́mi ní fàjà ilẹ̀. Ọlá ìmọ̀ wo.
Má worry, a máa sọ̀ tẹ̀.
Wà á bẹ́ Dayọ̀ sí méjì.
Èmi àti ẹlẹ́ ó mọ̀ àmọ́ nǹkan tá a máa ṣe fún, má worry.
Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún. Ẹ mọ̀ tẹ́ máa ṣe fún.
Ẹ má dá sí yẹn mú dáadé.
Ah! Ah! Lẹ́yìn ọmọ ìyá kan náà.
Dáadé kúrò ní oòrùn.
Kò bí mo ti gbọ́.
Tó bá kú láàrin wa, everywhere máa wà peaceful.
Ah, ó fọ́nbù. Ó fọ́nbù gan-an. Báwo ló ṣe máa wà so violent débi pé òun yọ àdá sẹ́gbọ́n ẹ̀ nínú ilé bàbá ẹ̀? No. Òun láti mọ báwo ló ṣe máa control anger ẹ̀.
Lórí burúkú ni bọ̀dá yẹn jẹ́.
Àpò gbọ́rọ̀ àwọn àgbàlagbà ni wọ́n níjọ́ tọ́mọ kékeré bá dé wọ́n bá wí. Àmọ́ ọjọ́ tó bá da omi nù, ṣé mo nǹkan tó máa ṣe fún daddy ò ní sílé kí tó bá wọn wí. A máa bá wọn. Òun náà lọ. Are you? Sorry, sorry, gentleman. What?
Hello, Mr. Man. Please. Ó gbọ́dọ̀ kọ́ wa mú that criminal, no boy.
Hey, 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 officer, officer. Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà.
Kí ló pariwo mẹ́?
Inú ilé bàbá wa láwọn. No, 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 calm down, calm down.
Kí ló pariwo?
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ṣe wà ókè ṣá. Àwọn ọ̀dọ́, calm down. Calm down.
Ó yà wèrè.
Kí ni nonsense tó ṣe?
Ẹ ó fọlọ́pàá mú mi ṣọ́ láìsí ni.
Túndé ready.
Túndé sọ ẹ̀ máa lẹ́ẹ̀rí mi dúró.
Daddy, daddy, ṣé mo nǹkan tó mọ yín ṣe ṣá?
Kí ló ṣe?
Ṣé believe pé ẹ̀gbọ́n lọ mú ọlọ́pàá wá arrest àwọn àbúrò ẹ̀, first born yín lọ mú ọlọ́pàá wá arrest àwọn àbúrò ẹ̀ nínú ilé bàbá ẹ̀?
Dayọ̀, ṣóòótọ́ ni pé wọ́n náà lọ́mọ ọlọ́pàá wa?
Nǹkan táwọn méjì ṣe ní èní ìsà tápẹ̀ wà lé ni. Ajá ló fi ń lé mi. Tó bá ti pa mí kọ́ sà. I'm sorry, sir.
Daddy, ẹ má ẹ̀kọ́ fọlọ́pàá mú mi, mo fẹ́ lọ sí police station.
Ó máa débẹ̀.
Jẹ́jọ́ Ọlọ́run ní kẹ́ tètè bọ́lẹ̀, ṣé mọ̀ pé máa yí ẹ mọ̀ pé ó fìbọn lé àbúrò ẹ̀ nínú ilé.
Hello, hello.
Wọ́n bàjẹ́.
Do you know that a policeman you talking to?
So inú ilé wa lẹ wà, ṣe bá nǹkan kan lọ́wọ́, ẹ bá nǹkan kan lọ́wọ́ wa ni. Daddy wa dẹ̀ ló ń bá yín sọ̀rọ̀.
Ẹjọ́ ìwà ni àbẹ́jọ́ wèrè.
Shut up! Ẹ dákẹ́. Ẹ fún mi lẹ́fọ̀ọ́ rí.
Sorry, Dad.
In fact, kò yé mi. What is the meaning of all this? Now, ẹ officer Ojare, gbogbo wọn pátápátá, they are my children.
Yes.
Èmi ni mo dẹ̀ nílé yìí and I'm capable of handling this matter. Ṣòdìgbọ́, jẹ́ kí n fúnra mi kí n yanjú ẹ̀. That's it.
Thank you, sir.
That's it. Police station wo ni rẹ ti wáyé?
GRA, sir.
GRA, GRA. Ọ̀dọ̀ Supola Isaiah kọ́ yẹn.
Emmanuel, sir.
Ah, Isaiah Emmanuel. No problem. Mo mọ̀ dáadáa. And I will call him and talk to him.
With due respect, sir, we have another to follow here, sir. And besides that, this is the complainant, sir.
Complainant tó ń sọ yìí, ọmọ mi ń gbọ́, Dayo.
Daddy, with due respect, àwọn criminals méjì máa tẹ̀lé wa dé.
Dayo.
Ẹ̀gbọ́n, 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 are you okay? I'm very okay. Ẹ̀gbọ́n, are you okay? Ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín lọ? Ṣé ìkọ̀kọ̀ bí ìkọ̀kọ̀ mi? Ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín?
Respect yourself. You are respect yourself. Yes, sir.
You know what?
Yes, sir.
Take everybody.
Yes.
Ẹ kó wa lọ. Ẹ lè jọ.
Ìbílẹ̀ òbá lórí àpọ̀ òrègèdè ìwọ̀n dẹ̀dẹ̀ tó fara tó pa yẹ dànù dànù. Ẹ̀sìn iwájú ní tẹ̀yìn wò sáré. Gbà fún mi, gbà fún ẹ. Gbà fún mi, gbà fún ẹ.
N tí àwọn ọmọ yìí tí wọ́n fi ojú mi rí kì í ṣe kékeré rárá ni. Fìtínọ́tì náà ní láàrin ara wọn. Eh? Can you imagine? Àwọn ọmọ tí kì í ṣe wípé ọmọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ìyá kan náà ni wọ́n. Èmi bàbá wọn náà ni mo jókòó yìí o. Wọn fi mí lọ́kàn balẹ̀ rárá. Gbogbo ìgbà lẹ̀rù máa ń bà mí.
Chief, ṣe rí gbogbo àlàyé tẹ́ ṣe pátá ló yé mi. But tó tún wà níbẹ̀ ni wípé n táwọn ọmọ yín yẹn ṣe kò dáa tó rárá. But ẹ̀yin má stress ara yín. Ẹ fi wọ́n sílẹ̀ fáwa.
So ẹ ṣe rí n tá a máa ṣe ni wípé a máa bá ìdánwò fà, wọ́n á tọwọ́ bọ̀wé lọ́dọ̀ tiwa ń bí, so that tó bá ti hurú wà ẹ́ next time, ẹ̀wọ̀n náà ti máa bára wọn.
Ẹ̀wọ̀n báwo? Ah, ọlọ́mọ ẹ̀kọ́ mọ̀ wá ṣẹ̀wọ̀n. Èwo lẹ̀ ń wí yìí? Officer, kò ní débi ẹlẹ́wọ̀n dé. What I want is this: ẹ release wọn fún mi. When I take them home, máa lọ caution wọn, máa fúnra mi bá wọn wí, máa dẹ̀ yanjú ẹ̀.
Chief, lóòótọ́ ẹ̀yin lẹ bí àwọn ọmọ yìí. Ohun tí wọ́n ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, kéèyàn máa yọ àdá kó máa fi léra ẹ̀. Sá tó bá jẹ́ wípé wọ́n lọ fi àdá yẹn ṣá ara wọn, kò ní jẹ́ ọ̀rọ̀ bàbá àtọmọ mọ́ o, ọ̀rọ̀ ìjọba àtàwọn ọmọ yín ló bá padà dà.
Ọlọ́run ò ní jẹ́ ó débẹ̀.
Kò sí problem, chief. Èmi á release wọn fún yín, but ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ kán dẹ̀ gbọ́ dáadáa, because tó bá tún mú wọn débi báyìí, ẹ ní like me at the end of the day.
Ẹ má worry, wọn tún ní débi mọ́.
It's okay, sir.
Ẹ ṣé.
No problem, ẹ má worry. Ẹ jẹ́ kí n pe ọ́fíìsà tó máa lọ.
Ṣeun. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ẹ wá fi obituary mi, ẹ fi hàn mí lójú ayé mi. Àbẹ́ àwọn pé tó mọ ẹni ẹ bà mí lójú jẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní bàrà yín jàjà wèrè. Èkíní ọmọ ìyá ni mí, ọmọ bàbá ni yín. Ẹ kí ni ká ti gbọ́? Ẹ wo, since I have been building my career, ẹ wo bí mo ṣe ń build life mi tí mo fi dé level tí mo dé yìí. Ká wá sọ wípé ẹ̀yin ọmọ tí mò ń wò bí ẹni tí a máa fẹ̀yìn sílẹ̀ fún lẹ́ ń ṣe rádaràdà báyìí. Ẹ wò mí o, ẹ wò mí kẹ́ẹ̀tún mi wò, pàápàá ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, one, two, three. Ẹ mọ ẹ̀gbọ́n lẹ́gbọ̀n ni, ẹ dá mi lóhùn. Ẹ kí ló dé tí ẹ di ọmọ ìyá Haúsá báyìí? Ah, ẹ dẹ̀ responsible. That is the problem. Ẹ responsible at all. Kò sí nǹkan téèyàn fún yín ṣe tẹ máa ń rí ṣe. Ordinary computer kẹ́kọ̀ọ́ tiẹ̀ máa help me láti collate report from various branches of my businesses, ẹ lè ṣe successfully, and he does that. Òun ṣe yẹn. Ẹ make ara yín useful. Ẹ ṣe nǹkan tá a máa fi sọ wípé ẹ ọmọ rẹ bí iyán ni yín. Ìjọ la fẹ́ ṣe yẹn dà. Ẹ wò mí o, ẹ wò mí o. Mo tiraka kí n tó dé level tí mo dé yìí ni o. Mo ṣiṣẹ́, mo jìṣẹ́ jìyà kí n tó dé level tí mo dé yìí. Káníyà yín wà láyé ni I testify sí. So kọ́mọ kan má kọ̀rọ̀ pé òun máa jókòó, òun máa fẹ́fẹ́fẹ́fẹ́ ọlá, òun máa ṣe bó ṣe wọ òun, òun ti ní ihun tóun máa jogún. Kò jọ ọmọkọ́mọ tó bá refuse láti responsible will never enjoy my dynasty. That is the truth. Ẹ̀ tí o bá responsible nìkan ló máa jogún mi o. Ẹ bá responsible láàrin òun ló máa jogún mi o. Not just stupid things like this. Get you clear. Is that clear? Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n lẹ́ni tó bá ṣe dáadáa jù, àwọn ló máa jogún àwọn.
Bọ̀dá mi Dayọ̀ dẹ̀ ló ń ṣe dáadáa jù.
Yeah, àwa náà máa change. All right, sir. Thank you, sir.
Ẹ change. Ẹ change for good.
Yes, sir.
Ọlọ́run á fún yín ṣe.
Yes, sir.
And you come here. Máa lọ, Túndé. Má dúró lé mi lórí. Is it that you sit or you kneel? Is it that you sit down or you kneel down?
Sorry, sir.
You. Ṣọ̀gbọ́n ló kéré jù láàrin wọn.
Yes, Daddy.
Ọjọ́ orí kọ́ ni ọpọlọ o. Tán bá ti ń ṣe mistake, ìwọ máa sọ fún wọn pé àbọ̀dá mi máa ká ṣe báyìí, bọ̀dá mi yẹ ká ṣe dáadáa báyìí, bọ̀dá mi jẹ́ ká múnú daddy dùn báyìí. Is that clear?
Yes, sir.
Máa lọ. Kí ló ń pa ẹlẹ́rìí, Dayọ̀? I disagree with you absolutely.
Ìwọ ló jù wọ́n lọ, ìwọ náà gbọ́dọ̀ mọ bó ṣe máa kó wọn mọ́ra. Òyìnbó ní useful experience in the management of human being. O gbọ́dọ̀ kò sí ní ẹjọ́ mọ̀ ìyá ò ní pé ìwà yìí máa dọ́gba. You try as much as possible and embrace everybody. Kò dẹ̀ tọ́ wọn sọ́nà. Is that clear? Ọlọ́run ló mọ ibi tí BP level mi ti máa dé báyìí lé ní o tẹ́ fojú mi rí lé ni.
Ẹ tẹ̀ ní ìdírẹ́sì sir. Màá ní that side dé company ABZ yẹn.
Lọ bẹ ibi tó ti yẹ kó ti lọ látàárọ̀ ni, sáré lọ kó wo possibility ẹ. Alright, ó ṣe kò ṣe gbogbo tó yẹ kán emulate nìyẹn. Kọ́kọ́ bẹ́ẹ̀ gbọ́n wọn ṣe bó ṣe ń ṣe kán ọ̀nà dẹ̀ behave, ẹ behave, ẹ kàn jókòó, ẹ ti rò pé ẹ bọ́lá ńlé, ẹ fẹ́ jọlá. Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, that's not the way things are.
Ọkùnrin bí ọmọ gbogbo. Bólè dogun kó dogun, bólè dogun kó dogun, bólè dìjà kó dìjà ìjà. Bólè dogun kó dogun o, bólè dìjà kó dìjà, bólè dìjà kó dìjà. Ọmọ ìyá kì í yá ní mo gbọ́ o, ọmọ bàbá ní ń bà. Ọmọ ìyá kì í yá ní mo gbọ́ o, ọmọ bàbá ní ń bà. Àkọ́bí, àkọ́bí o, àkọ́bí ọmọ. Àrèbó ṣe ní ọlẹ́ àkọ́bí ọmọ. Àkọ́bí. Rẹ̀bẹ̀ sẹ́ndẹ̀lẹ̀ o, mọ̀rẹ́ o. Olórí ogun ló ilé gbóná. Bílẹ̀ ò bá lọ lórí ilé àbọ̀ o. Gbẹ̀gẹ̀dẹ̀ wọ́n dẹ̀ tó bá tó bá yẹ dànù dànù.
Túndé, Túndé, kí ló ṣẹlẹ̀ ojú ìtì?
Ẹ̀sìn wájú ní tẹ̀yìn wo sáré. Gbà fún mi, gbà fún ẹ. Gbà fún mi, gbà fún ẹ. Ọmọ ìyá kì í yá ọmọ bàbá lébà. Ọmọ bàbá lébà. Àkọ́bí. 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 Ìyá kọ́ṣẹ́. Àkọ́bí. Ọmọ o. Àkọ́bí. Lọ́wọ́ ẹnìkan balẹ̀ bàbá ọmọ lọ́wọ́. Àkọ́bí.
Ẹ̀yin náà lè sọ pé ẹ fẹ́ ra àwẹ̀ bí.
Agbọ́n mọ́wó
Iye kan alábàáhùn náà kò jù báyìí lọ. Àwọn ẹbí dẹ̀ ti débi látàárọ̀.
Àbíjà lọ́rùn ọmọ ọpọlọ.
Ẹ kàn jókòó, ẹ sọ nǹkan kan, kí ni tó ń ṣẹlẹ̀?
Ẹ wá joyè ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà tí pàápàá akílápọ̀ máa kí ti pa.
Kí Elédùmarè kó má jẹ́ kí eyín ọkàn wa kó kàn ní.
Ọmọ ìyá kì í yá ọmọ bàbá lébà.
Ọ̀fọ̀ ńlá ni. Ó ṣe wá jẹ́ báyìí lórí, ó ṣe wá jẹ́ ní àsìkò yìí tí mo wá ń pètè pèrò nínú ara mi láti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ hílàhílò wàhálà, nítorí wípé àgbà tí ń dé, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà yẹn ni ọmọ alálùbáríkà olú ọmọ ló wá fò ṣánlẹ̀.
Ah. Oh. Bọ̀dá mi ò ṣe dá o. Bọ̀dá mi ò ṣe dá o. Bọ̀dá mi ṣe máa kú bẹ́ẹ̀.
Kí má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀.
Àjẹ́ kó sọ bẹ́ẹ̀, Dayọ̀ ò ṣe é dá. Olú ọmọ tí mo gbẹ́kẹ̀lé bó máa bá mi mójútó iléeṣẹ́ mi, ó dẹ̀ fò ṣánlẹ̀ òkú. Kí ni bo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ayé tẹ̀sán ò jẹ ìrùdí àjẹ ṣebí tóun ò lè ṣe àwọn eléyà ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èèyàn làwọn náà, wọ́n á gbìyànjú. Bí mo fẹ́ bí mo kọ̀ náà, mo fẹ́ rìtáyà. Àfi káwọn náà gbìyànjú, àfi káwọn gbìyànjú.
Ah, mo máa miss bọ̀dá mi o.
Ṣẹ́gbọ́n tabakú tán láàdèrè ẹ̀gbọ́n olóòtú tí mísì bọ̀dá o. Bẹ́ẹ̀ ń gbà tó wà láyé, ọ̀tá ọ̀run ò gbẹ́bọ ni wọ́n o. Òun ló ti mísì ẹ̀ yìí.
Ẹ tàṣí tá a máa ń jà ṣe bí ká kú ni.
Bí ká kú kọ́.
Ṣéyàn máa ro kúrò ẹ̀gbọ́n ẹ̀ ni.
Bí ká kú kọ́.
Ẹni tó pa ẹ̀gbọ́n mi kó máa kú mọ́.
Gbà mí o.
Ẹ tó pa ẹ̀gbọ́n mi náà kú.
Ọkùnrin bí ọmọ
Ẹni tó pa ẹ̀gbọ́n mi.
Bólè dogun kódò, bólè dogun kódò, bólè dìjà. Bólè dogun kódò, bólè dìjà kódò, bólè
Ẹ wo mi ràn ní ẹgbàá mi. Kí ló ṣe àwọn ọmọ mi?
Bọ́dá mi.
Tẹ́ bá ti jẹ́wọ́ tẹ́ sọ
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àjọ lọ. Dayọ̀ bolo ti rí Dayọ̀ fi kọ́tọ̀kọ́tọ̀ lẹ̀ o jàre.
Daddy, ẹ̀ lè mọ bùrọ̀dá Dayọ̀ rẹ o. Ẹ sà, bùrọ̀dá Dayọ̀, ẹ má pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ bá pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, daddy máa kákùnrùn. Daddy, bùrọ̀dá Dayọ̀ láwọn fẹ́ pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwa la pa wọ́n. Àmọ́ òun kankan òun ló dálẹ̀.
Wọn dẹ̀dẹ̀ yóò fara tó pa yẹ dání dání.
Kò lè work. Kò lè work.
Why?
Àkọ́bí.
Tó bá lọ jáde wa lórí ńkọ́?
Kí ló ń ṣe ẹ́ náà? Ó mọ̀ pé àwọn èrò ayé àtijọ́ lọ̀rọ̀ pé òkú kan yọ síyàn, ta lòkú yọ sí bóló tí rókù tó jáde sẹ́nìkan náà? Tó bá jẹ́ pòkùn yọ síyàn níṣòro báwọn èèyàn sì máa para wọn ni. Ẹni tó bá ti kú ti kú ni náà.
Ṣé ká believe pé ẹ̀gbọ́n ti rá ìdúrà gbé nìyẹn?
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣó dẹ̀ ni wọ́n ni? Àti wọ́n bá ti ń dàgbà, èèyàn máa ń gbọ́n sí ni o. Wọ́n ṣe máa rá ìdó àgbé just like that.
Two ló wà.
Tí mo kọ́ tó máa ṣe lè fún mi tù.
Exactly. Bí mo ṣe fẹ́ gẹ́lẹ́ ló ṣe yìí.
All right, sir. Chief, ẹ má bínú sir fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ má bínú. Mo rò pé kò kàn mí. But tá a bá tún wò as your lawyer, ó tún kàn mí. Torí mo ń wò pé 75% of your properties lẹ fẹ́ fún first born yín.
Bẹ́ẹ̀ni.
Then the remaining 25% ẹ fẹ́ fún àwọn mẹ́ta tó kù àti gbogbo family.
Exactly.
Mo wá ń wò from professional angle, sir, wípé ṣé kò ní fàjà láàrin wọn?
Not professional angle, because ìyẹn ọkàn ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú nǹkan tó bá ń bó ṣe wọn ní kálukú ló ń ṣe nǹkan ẹ̀.
Yeah, okay. Èmi kàn wò pé kó má lọ fàjà in future.
No.
Chip in advice yẹn. Okay. Kò sí problem, so màá produce as many copies as possible. Ẹ máa ṣe bó ṣe yẹ kí n ṣe.
Àṣẹṣe. Thank you so much.
Sir.
Yeah. Ṣé mi ò sí léwọ̀?
Dad, ẹ ṣílé wọ̀. Dad, ilé wa náà lè wọ̀ sí.
O sure?
Yes, sir. Dad, ẹ wá máa lọ́nu lẹ́yìn tí yín, sir.
Inú ilé wo? Dá mi lé inú ilé wo?
Sorry, sir.
Nonsense. Mo jáde nílé ẹ̀yìn wá sọ lémi, ẹ̀ sọ lémi di brutal. Ẹ̀ sọ lémi di brutal. Ọmọ ọdún mélòó lẹ́yìn wọ̀nyí? Dá mi lóhùn, ọmọ ọdún mélòó lẹ́yìn rèé pé tó fi wá kéèkì yín mọ́ bí? Ẹ́ nínú ilé tèmi. Can you see yourself? Irresponsible idiots. Ń tẹ́ mọ̀ ṣe rí ẹ̀yin ní làákàyè ẹ̀ mọ kankan tó ṣe tó dùn láti ṣe ju kẹ̀ṣẹ̀ rádaràda yìí. How do you know them? Ẹ̀yin ọmọ yìí, how join your people here? How do you know them? Kí lè mọ̀ wọ́n sí? Owó tó ń ṣe bàràbàrà ṣé àwọn náà ni àwọn náà ṣiṣẹ́? What do they know about it? I'm out of here. Fail. Òdo lẹgbẹ́ òdo.
Wọ́n gbé yín mú gùn ní at the end of the day wọ́n máa já yín dànù bí. Afárá ẹ̀kọ́ rádaràdà kọ́ wájú mi out of here. Ẹ etí lu yìí ẹ gbọ́ kẹjá ni. Come back here. Kí ni ìtumọ̀ ìdá ìṣe? O rí pé rádaràdà lẹ́yìn ọmọ wọn yìí.
Dad, why now?
Tí
Nǹkan tẹ́ ṣe ń sìn yìí ò da now. Ẹ kàn embarrass wa lójú àwọn ọmọ yìí. Àwọn ọ̀rẹ́ àbúrò wa ni ó ṣe birthday.
O ní effrontery láti máa bá mi sọ̀rọ̀.
Yes, Dad, mi kàn fẹ́ sọ̀rọ̀ lójú àwọn ọmọ ẹ̀ kó má dàbí pé kí ló ń ṣe wọ́n ni. Ah, nǹkan tẹ́ ṣe yìí kò yẹ kẹ́ ṣe fún wa now.
Ó máa láyà o.
Dad, aṣọ ọmọ kékeré mọ́ now.
Nínú ilé mi.
Ah, nǹkan tẹ́ ṣe yìí bẹ́ẹ̀ gbẹ̀kan yẹ̀yẹ́ èèyàn ni now. Ah, ṣé ọmọ kékeré èèyàn ni?
Ṣé èmi ni èmi ló ń bá wíyàn? Ó ń fi ọwọ́ lálẹ́ fẹ́mi inú ilé mi.
Ẹ má bínú sir. But Dad, mo ń wò pé ó ti tó time tẹ́ máa fún wa nílé wa. Àwa náà á lè ní freedom, irú nǹkan tó ṣẹlẹ̀ kò ní lè ṣẹlẹ̀ mọ́. Ẹ má bínú sir.
Sọ̀rọ̀ jàdíjàdí tó tún bá ti ẹnu wọ náà bọ̀ rẹ̀. Ilé tó bá gbalé ọ̀hún kọ́ kí ló fẹ́ maintain ẹ̀. À ń sọ fún ẹ pé ṣòṣì ìwọ ń bá mi. Ah yàyàyà irú ro ìborùn.
I think you should give us our own share of your property, sir.
Share of the property gọ́gọ́ ni wọ́n fẹ́ fún mi wá wá ọ̀rọ̀ dẹnu sọ wá wá mi ṣeré wá mi ṣeré mi mọ̀ pé wọ́n tó gbọ́n tó yẹ gbàtẹ́.
Give us our own part of the property, sir.
Jọ mo kàn fẹ́ béèrè, ṣáyé lẹ̀ ń ṣe? No, kàn sọ, ṣé ayé lẹ̀ ń ṣe?
No, ẹ̀gbọ́n àsí lọ́rùn.
Tẹ́ ẹ bá wà lọ́rùn gan, ṣé kò better? No, ó wà láyé. Yorùbá sọ pé ojú ẹni la ti máa kú sí ẹni. Ó wà ní ayé, àwọn ọmọ ẹ̀ ń fọlọ́pàá múra wọn. Ó wà láyé, àwọn ọmọ ẹ̀ ń yọ àdá, wọn ń yọ̀bọ síra wọn, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Inú mi ṣe lè dùn, ẹ̀gbọ́n, inú mi ò dùn.
And you are not taking any steps.
What kind of step? Inú èmi gan ò dùn, inú mi ń bàjẹ́ lórí ẹni nígbà tí àwọn ọmọ tí mo bí tó máa ma fi ọlọ́pàá múra wọn, tó máa ma yàdá síra wọn. Kì í ṣe pé ó dùn mímì náà nù, but what do I do? Ju pé kí n máa pa kí n rọra máa advice wọn iná lọ. I really don't understand.
Débànjọ.
Ẹ̀gbọ́n.
Ṣé kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Please do.
Ǹjẹ́ o tiẹ̀ rántí ṣe DNA àwọn ọmọ yẹn?
DNA? Kí ni ìtumọ̀ yẹn?
Yorùbá sọ pé tágbolé kan bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí ì dàgbà, wàá lè mọ ọmọ ọkọ, wàá lè mọ ọmọ àlè ni. No, nígbà tí èèyàn bá wà nínú ilé tó ń fàdá léra wọn kiri, mi ò rí rí tí ẹ ìyá ó jọ mí lójú o.
Ẹ ó kàn lè jẹ́ advanced level bíi tẹ́yìn ìbàdí náà ni. Mi kéré jù ẹ̀gbọ́n, mo mọ̀ pé ẹ̀yin náà burú gbàtẹ́ kéré, bóyá inú family náà ti ní àwọn traces díẹ̀ díẹ̀. Ọmọ mi ni.
Ṣé mo yàdá rí? No, ṣé mo yàdá rí?
Ẹ bá débi àdá, ṣùgbọ́n iná burú.
Ṣé mo yàbọ̀ rí?
Ọ̀hún, kí ni mo lè ṣe fáwọn ọmọ yìí? Kí ni mo lè ṣe?
N tó lè ṣe ni pé jẹ́ kí wọ́n travel out.
tó ń dùn mímì náà
Ẹ máa lọ sí India kò lọ sí India, ẹ máa lọ China kò lọ China, ẹ máa lọ Colombia kò lọ Colombia. Kó fi ẹ ní ọrùn balẹ̀, kó fi ẹ láyà balẹ̀, kó o má lè kú fún wa. Ìwọ lomi tá à ń mu, ìwọ láṣọ tá à ń wọ̀, ìwọ la gbẹ́kẹ̀lé. Kò sígbà tí mo dọ̀dọ̀ ẹ tí mi ò gbowó. Ṣé kó wá kú lójú wa báyìí ni?
Ọ̀rọ̀ náà lẹ sọ.
Very good.
Ẹ kò dẹ̀ ń ṣe pé kò sọ̀rọ̀ mbẹ̀, but ibo la máa fi àdá gbé àdá fà, ibo la máa fi sí?
Wàá gbá ọ̀sẹ̀p.
No, ó lè má yìí ṣe pàápàá ṣẹ́rí tọmọ ẹni bá da oyè kàwé, pàápàá ìyá àkọ́bí mi ẹ̀ Dayọ̀, ọmọ lọmọ yẹn, tí a bá fi ọmọ wé ọmọ àlòkọ̀pá ṣẹ́bẹ̀ ṣé wo yẹn, always helpful, ah, supporter mi gidi ni. Kò síṣẹ́ tí mo rán tí ò ní deliver, á ṣe to my satisfaction ṣáà ni.
Ẹbọ náà ló fọ ọlọ́pàá, ló fọlọ́pàá máa wà àbúrò ẹ.
Nígbà tó yọ bẹ́ẹ̀ tì, tó yàdá tì, self defence náà ni, but all the same mi approve ẹ, mi approve ẹ ló nǹkan yẹn. Kí ni mo lè ṣe gan pàtó?
Well, Yorùbá sọ pé tó bá kọjú sí ẹ kò ta, tó bá kọ̀yìn sí ẹ jàn lọ́fà, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ rò. Ní tí mo rò pé o lè ṣe méjèèjì, mo ti sọ fún ẹ̀yin ọdẹ ló lè ṣe.
Ẹ dá mi dá náà ni pé kí n máa ro fún àmì àbí.
Ọlọ́run á fún wa ṣe. Pẹ̀lẹ́ Adébánjọ.
Ẹ ṣe.
Ẹ kúṣẹ́, ṣiṣẹ́ ṣá ń lọ.
Ọpẹ́ ní fọlọ́run.
Tibí ńkọ́? Tibí tá a jọ sọ.
Èmi rántí.
Tó ní 75,000.
75,000. Kò sí èyí tó lòun ní 75,000 náà.
Dèbàjọ́ má ṣe lé iná o, 75,000 tó ní kí n wá gbà.
Àti sọ̀rọ̀ tàwọn ọmọ mi tán náà Àti bọ́ sábàlá ẹ̀.
Àti yanjú ẹ.
Ṣé ká ṣàsọ pé lè gangan ló gbé yín wá?
No.
Kẹ́ má ṣàìsàn kankan níbẹ̀rẹ̀ ni.
No, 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 no. Mo ti fún ẹ ládvice méjì. Mo dẹ̀ ní kó lọ píkìn tó bá rí pé ó dáa nínú àti yanjú yẹn. So àti bọ́ sí tọ̀dọ̀ tèmi àìrẹ́ fàtàlẹ́ méjì ó ń gbé kọ́ọ̀lù mọ́.
Àgbà tí wàhálà yín bá máa pọ̀ jù. Wẹ́lẹ̀ máa fún yín, máa fún yín.
Very good. Ṣé kí n tó lọ?
Mo lẹ́ẹ̀rí mi mọ̀ bóyá kẹ́ tó lọ bẹ́ẹ̀ ni lọ.
À jẹ́ kí n rí kí n tó lọ.
Mi ṣé mo kú ká sílé lójú yín ni.
Ẹ fún mi transfer.
Ẹ farabalẹ̀.
Ó gbé kọ́ọ̀lù mi mọ́. Tí ìbá yìí kí mo tó fẹ́ kí mo fẹ́ rí ẹ torí àwọn ọmọ ò ní jẹ́ kí n rí ẹ.
Ẹ jẹ́ ká forí kan tì ká lẹ̀ tún mú kejì ká forí ẹ̀ tì.
So ọ̀rọ̀ ọmọ yẹn ó jẹ́ mí lógún gan o.
Là ṣe parí ẹ̀ là ṣe bọ́ sí.
Kí ni problem? It's a problem. Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jolè? Ṣé tó ń live life ẹ̀ báyìí? Ìwọ nìkan, obìnrin mẹ́rin, ó ti sin ìkẹta ló sin lọ yẹn, ó ti kàn mókè. Tọrọ kémi rí ẹni torí mo dẹ̀ wà ń lélẹ̀ ni mo fi ráre ṣe òṣì tó máa ń ṣe tí màá ti sin léèrè.
Ẹ̀gbọ́n mi, ṣe é sọ pé ẹ ní brain touch?
Are you mad?
Torí gbogbo nǹkan tẹ́ ń sọ òye mi.
Ṣé wèrè wà lórí ẹ? What's the meaning of that?
Ẹ̀yin lẹ́ ń ṣe bí wèrè.
Ṣé o realize ẹ tó ń bá sọ̀rọ̀ ni?
Ta ni mo bá sọ̀rọ̀? Kí ló kọ́ láìfẹ́ pẹ̀lú tèmi? Ṣé ìwọ ìwọ jẹ́ dájú mi ni? Ṣé ó ya wèrè tó tì mí? Ó ya wèrè ni. Tí bá ju ẹ ní right, ó ya wèrè ni. Kí ló ṣe ọdún méjì tì mí? Kí ló ṣe tó ya wèrè ni?
Fi wọ́n lẹ̀ fún kí.
Túndé, no, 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 ológun kọ.
Ṣé
Ta ló fẹ́ tẹ̀? Ta ló fẹ́ tẹ̀? Ológun kọ tí lè máa bá sọ̀rọ̀ ni.
Ẹ tiẹ̀ mọ kí ló dé tẹ̀ kí ló rùn ẹ mọ ayé lẹ́gbẹ̀ẹ́.
Ọlọ́run ọmọ tí
Tí kò bá fi lè ṣe dájú, tí kò bá fi lè ṣe dájú, sẹ́wọ̀n kò tẹnu mọ́, tí kò bá fi lè ṣe wọn kò tí máa ṣe fún
Téèyàn bá ríran sí mi pé bọ̀dá mi máa kú ní 20 ọdún sẹ́ni, máa máa jiyàn.
Wo adìẹ Ọlọ́run ní gbogbo wa. Gbà tó bá sì ti yọ Ọlọ́run ọba ni ó mú kálukú wa lọ. Básìkò kálukú bá ti tó ó ọgbọ́n òdìgí láìsí gbà.
Mo kò ń ṣèsìn lé kí bọ̀dá mi kú ládùúgbò gbogbo promises tó ṣe fún mi.
Kí la fẹ́ ṣe fún Ọlọ́run? Kí la fẹ́ ṣe fún Ọlọ́run?
Anyway, ẹ̀yin ọmọ, mo kí yín o. Àkó ara fẹ́ra kù, àìmọye ọdún á jìnnà síra wọn. Kò yẹ kémi wà bí Gbádégẹṣin àti Janet lọ́yẹ̀kan wà bí gẹ́gẹ́ bí àbúrò sọlọ́gbé. 11 good months ni mo fi ju bàbá yín lọ. Oṣù 11, ẹ̀gbọ́n ló ń pè mí tó fi kẹ́ mọ̀. Ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ dúró kí nǹkan ẹ̀ bàjẹ́ tó rádìẹ ò ní kú ká da ẹyin ẹ̀ sórí àkìtàn. Ó mà ṣe o. Ẹkùn kú afọ́ọ̀bà, akọ ẹkọ abíyàwàrà, ìdálù ní ìṣèlú, eégún ló ń gbowó òde ìlú kan. Kí bàbá yín tó kú, ó pè mí, ó ní bọ̀dá mi, pẹ̀lú wàhálà táwọn ọmọ yìí fún mi, ikú òdọ́jọ́, àrùn òdóṣù, tí n bá ṣe bẹ́ẹ̀, tí n bá kú lẹ́yìn ọjọ́ 5 sí ọjọ́ 7 kí wọ́n ka wíìlì mi.
Ó ṣe sọ nìyẹn.
Ó sọ fún ọ náà. Ó sọ fún ọ náà. Àjẹpọ̀pẹ̀ kárí nígbà tó ti mọ tó fẹ́ ṣẹlẹ̀ ni. Ó nígbà tó bá wá ka wíìlì òun tán, ó ní kí wọ́n tó implement nǹkan tó wà nù wíìlì, kí wọ́n jẹ́ kó ń wọlé gẹ́gẹ́ bí custom àyìn àṣà ẹbí wa tilẹ̀ wa. Torí tó kú ò bá wọlé, tó bá fi implement n tó wà nù wíìlì, àkúfà ni o. Àní rogun àkúfà o. So ìyẹn ni bàbá yín bá mi sọ. Lẹ́ẹ̀kan sí lórúkọ ẹbí, mo kí yín, àkó ara fẹ́ra kù, àmì ìfúrú ẹ̀sán fúnra wa. Orí ẹ̀hẹ́n Gbadegẹṣin ń jẹ́ mọ̀ pé Sátidé ọ̀túnla òní lọ́ọ̀yà máa wá o. Ẹ jẹ́ ká pàdé bí aago 10 àárọ̀.
Ẹ ṣé gan sir, mo really appreciate. Ẹ ṣé gan, torí ẹ tó bá ṣojú kó dàbí ẹ tó ṣẹ́yìn sá.
Àǹtí mi, ẹ má worry, gbogbo nǹkan tẹ́ ẹ bá need, ẹ jẹ́ kí n máa mọ̀. Kò sí wàhálà. Sir, mo fẹ́ really appreciate yín gidi gan-an ni, sir. Ṣé wàá rí lórúkọ mi àti àwọn àbúrò mi mẹ́tẹ̀ẹ̀ta? Point of correction, sir. Tẹ́ bá fẹ́ appreciate, ẹ appreciate lórúkọ yín nìkan.
Bó ṣe rí gangan ni bọ̀dá mi Túndé ti sọ yẹn, sir.
Ẹ ṣe gan sa, olórí ẹbí. Bàbá mi ṣe kú ni, kò dẹ̀ kó tẹ́ pé a tún máa fa wàhálà lórí nǹkan tó wà nílẹ̀. Tẹ́yìn náà bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa, ẹ lè sọ, ó yẹ kẹ́ mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ lórúkọ àwọn àbúrò mi náà. Tẹ́nìkan bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ mi, èmi ni mo lè sọ̀rọ̀ lórúkọ wọn. Am I speaking your mind?
Yeah, yes.
Is he speaking your mind?
No.
No.
I wanna tell you a story.
Ẹ jẹ́ kí n gbọ́ fún yín, ẹ lè pa wá o. Ẹ gbọ́, nítorí bàbá wà rẹ o. Àìdá orúkọ wa àtàwọn àbúrò ẹ, àìdá orúkọ tiẹ̀ nìkan, ẹ jẹ́ àpàdé bí àbúrò àjọ Sátọ̀dẹ̀. Ẹ gbọ́.
Sir, ẹ ṣe gan sir, ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ ká sáré ṣe meeting kan lókè náà. A rí yín lọ́jọ́ Saturday.
Wá wá wá, band leader wá.
Àwọn fẹ́ sáré, àwọn Káwọn lè mọ ẹni tó lè sáré jura.
Mo ní kó wá. Ó bàjẹ́ o. Ó lẹ́kọ̀ọ́ o, bàbá yín ò kọ́ yín o. Èmi wà bí mo jókòó àṣọ lórí ẹbí, ó dẹ̀ dìde work out on me. Ah, èmi ò wọ́n wojú èmi o. Aláàfin ni mi, wọn ò ṣe rí fín o. Ah, wà á kọjá yẹ o, mo kọjá bẹ́ẹ̀ o, mo pọ̀ lọ́kùnrin o. Sọ́mi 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 mi. Ó bàjẹ́.
Olórí ẹbí, nǹkan tẹ ṣe ń sìn, ẹ má bá mi try ẹ mọ́.
Èmi ló la ló ná ìka.
Ẹ ṣọmọ kékeré ni mí ni.
Ẹ wọ́n fẹ́ ṣe láàdì náà, wọ́n fẹ́ láàdì ìjọba ẹ̀ kí ló ṣe yìí?
Mi ò ní dá sí o.
Èmi ló ná ká bá.
Mi ò ní dá sí o. Mi ò ní dá sí o.
Ẹ ṣe bàbá mi.
Mi ò ní dá sí o.
Is he yourself? Èmi ní sí ẹsẹ̀.
Mi ò ní dá sí o.
Àkọ́bí rẹ̀rẹ̀ sẹ́dẹ̀lẹ̀ o, mọ̀rẹ́ o, olórí ogun lógun dojú kọ.
Let me be sincere with you. Sori will yẹn kò favour ẹ àti àwọn àbúrò ẹ. Ẹ̀gbọ́n ẹ nìkan ló favour. It's 75-25.
Are you serious? Damn. Oh my God. Okay. As it is now, kí ni nǹkan tá lè ṣe sí? Because àtayébáyé ni mo ti mọ̀ tó máa ń sọ pé ẹ̀yin secretary, ẹ̀mí ọ̀gá ni yín. So kí ni nǹkan tó lè bá wa ṣe sí? Ọbẹ̀ wà lọ́wọ́ ẹ, iṣu dẹ̀ wà lọ́wọ́ ẹ. I know you can do and undo.
Kí ló fẹ́ kí n ṣe sí i? You tell me what you want me to do. Mo ti sọ nǹkan tèmi rí fún ẹ, bó dẹ̀ ṣe rí nìyẹn.
Okay, jẹ́ ká ṣe báyìí. Tó bá fi lè ṣe é, tí will yìí bá fi lè favour wa, máa fún ẹ ní 10 million.
₦10 million.
10 million.
Consider it done.
It's a deal.
It's a deal. It's a deal.
Thank you. Thank you.
Ẹ wo daddy, mi ò gọ̀ o, mo mọ nǹkan tí mo lè ṣe o. Kíru Bọ̀wálé máa wojú mi, kó máa sọ̀rọ̀ sí mi anyhow, kó máa sọ̀rọ̀ sí mi kàsàkàsà, èmi náà máa ṣọ̀dẹ̀ bí màá tutù tó yẹn náà. Ẹ bá mi pè é, kẹ́ ẹ bá mi kìlọ̀ fún. Mo dẹ̀ mọ́ pọ́nkọ́ ló ń dún wọ́n tì sí mi ni, bọ̀tí bá yíjú padà sí i, òun náà ní láìkẹ́ o. Kò wá ní dáa kẹ́ ẹ wá pè mí kí má wàá dá yín lóhùn lórí ọ̀rọ̀ wọn.
Sórí àwọn àbúrò ẹ̀ náà ni, kò dẹ̀ síbi tó fẹ́ kó wọn dà sí. Èmi á pe gbogbo wọn, màá bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ń sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ kájọ pera wa, bóyá kò yẹra wa, ká ṣàlàyé fúnra wa ní tùbínùbínú. Ó ti gbọ́, mi ì fẹ́ jà, mi ì dẹ̀ fáriwo kankan. Ìwọ máa wò mí, màá pè wọ́n. Ó ti gbọ́, àgbàlagbà ni ẹ o, ìwọ náà ò ṣọmọdé mọ́.
No problem, sir. Kò sí wàhálà, mo ti gbọ́ wọn tẹ̀sán. Mo really appreciate wọ́n pè wọ́n, bá wọn sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, ọmọ àná máa ka will ní Saturday. Ṣé o dẹ̀ sure pé kò ní sí problem?
No, kò lè sí problem kankan náà.
Ẹ̀gbọ́n, ẹ̀rù ń bà mí o, torí ilé tí ẹ̀gbọ́n yín dúró sí ilé tí ò sàn kankan yóò ń dẹ́rù bà mí.
Kí ló ń bà yín lẹ́rù náà?
Mo sọ fún yín pé mo ti rí secretary lawyer. Ó dẹ̀ ti sọ fún mi pé kò sí problem.
Ó sọ bẹ́ẹ̀.
Yes, ó ní pé ó máa favour wa. Gbogbo ló dà ló ń fún mi.
Wàá ṣe rẹ̀.
Yes.
Bọ́ wàá gbé mi débẹ̀ tẹ́lẹ̀.
Ṣé o mọ̀ pé gbogbo àwọn nǹkan tó wà ńlẹ̀ ni nǹkan kan tó wà tí mi já yín sí, ṣé kí n já yín sí ń sìn? Bàbá yìí, ọmọ secretary lawyer yẹn, ṣé o mọ̀ pé mo ti ń fẹ́? Kí ló ń ṣe yín? Torí tí yín náà kọ́ ni, kí ló tó pariwo báyìí?
Ó pọ̀ ẹ̀gbọ́n mi.
Ó ti fẹ́.
Ṣe
Kí ló tó wà já mi?
Criminal gangan ni bọ̀dá yọ mú.
Fẹ́ sọ fún yín ni.
Mo lè wait kí gbogbo property kò títí ti wá.
To God, ó máa di tiwa. Sórí idiot tó jókòó sínú ilé yẹn, ó máa padà sunkún.
Tó títí tí gbogbo property bá di títí ẹ, báwo ló ṣe fẹ́ ná?
Yàtọ̀ sí bó ṣe fẹ́ ná, ó máa dájú wa.
Ṣé yẹn mọ bó ṣe náwó ni? Èmi àti ẹ tó bá kó 100 million fún wa láàrin ọjọ́ kan, a máa ná tán.
Of course.
Tó bá ná tán ká kú má dá mi.
Ẹ wọ, jẹ́ kí n jáde mọ́ láti dọ́dọ̀ ọmọ yẹn náà sí. Kí mọ́tò ìdá tó náà ni mo fẹ́ gbé jáde.
Wòrè màtí sí skip sọ́wọ́. Gbogbo kí mọ́tò ti wà lọ́wọ́ ẹ̀.
Ṣé ti ní nǹkan tí mò ń sọ? Bẹ́ẹ̀ má jẹ́ ká tí fa wàhálà.
Má fún lára, má fún lára.
Torí tá a bá tún sọ eléyìí sìn, wọ́n máa rí bí ẹni pé
ẹni tí ò ní padà mú kankan pa
Ó máa dájú wa, owó owó èèyàn tó yà máa yọ.
Normal lifestyle yẹn kí o gbọ́ ṣe.
Ta ló rọ iṣẹ́? Àwọn ọmọ àwọn ẹgbẹ́ kí ní sílẹ̀ àwọn ọmọ ní òkú àti dé báyìí. Tó ẹjọ́ òkú yẹn padà sí síbò. Bíbẹ̀ kọ́ síbò. Síbò. Síbò síta. Síbò.
Ayélujára.
Ọ̀rẹ́ mi.
Nǹkan ti ṣe mí.
Ìwọ nǹkan ò gbọ́dọ̀ ṣọmọ awo.
Àwọn kan ti fẹ́ fọwọ́ lágbá mi lójú.
Àwọn wo nu?
Àwọn fámìlì mi ni.
Fámìlì kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Bí kí ni bàbá wa kú tán sí ni, gbogbo ogún tó yẹ káwa gbẹ́sẹ̀ lé wọ́n láwọn làwọn máa gbé.
Torí kíni?
Àwọn ò ní fún wa ní nǹkan kan nínú ogún yìí. Mi ò mọ ibi téèyàn ti ń ṣerú ẹ̀. Ìgbà tí bàbá yìí ń jìyà kan ṣe pé ẹ̀ mọ́ ń pa ẹ̀. Ṣé àwa tẹ wá àwa tán bí ṣé kíyà jẹ wá kú ni?
Ó dòdì.
Ṣùgbọ́n mo ti rọ́nà àbáyọ. Tí bàbá wa bá ti lè wọlé báyìí, ó ti tán. Mi ò wá fẹ́ kí wọ́n sin bàbá wa, mi ò fẹ́ kán rí bàbá wa sin.
O ò fẹ́ kó kú wọlé?
Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ kó kú bàbá mi wọlé. Ṣé rí, tó kú bàbá mi bá ti wọlé lénìí, wọ́n á gbé gbogbo ogún tó fẹ́ gbé lọ́la. Ṣùgbọ́n tó kú bàbá mi ò bá ti lè wọlé, wọn ò ní lẹ́tọ̀ọ́ sógún kankan. Ogún yẹn á kàn wá níbi tó wà ní nǹkan tí mo ṣe ń sọ gangan nìyẹn. Mi ò fẹ́ kí òkú bàbá mi wọlé, mi ò fẹ́ ká sin bàbá mi.
Bẹ́ẹ̀ ni. Ó dáa, nítorí ohun tó bá ti ń ṣe ẹ́, ó ti ń ṣe mí náà. Bínú ẹ ò bá dùn, inú tèmi náà ò dùn. Mo sì fẹ́ kínú ẹ máa dùn, kínú tèmi náà ò lè mọ dùn. Wọ́n ràn lọ, wọ́n ràn lọ. Iṣẹ́ kan wà tí wọ́n ṣe fún ọ. Àgbétì òun là á pè. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Inú orógbó òun ni wọ́n parí iṣẹ́ ọ̀hún sí. Tí n bá ti mú orógbó yìí fún ẹ, ìgbàkigbà tí wọ́n bá fẹ́ sin òkú bàbá ẹ, ṣáàjúlẹ̀ kó gbẹ́sẹ̀ lé. Pósí tí wọ́n fẹ́ fi sin òun ló gbẹ́sẹ̀ lé òun.
Wọ́n máa fà sọ́tún, wọ́n mọ̀ fà sósì, wọ́n gbé tì. Nítorí àgbétì báyìí lọ́mọdé gbégi eléra. Ibi igi àràbà bá wó sí ibẹ̀ lẹ́gùn ẹ̀ rà sí. Eégún kan ò ní jẹun ìyá mọ̀ kókó ní kékeré ẹ̀ má rẹ̀. Gbà bí mo ṣe wí fún ẹ. Bí gbogbo orílẹ̀-èdè fẹ́ gbìyànjú àti gbé irọ́ ni kò ní ṣe é gbé, wọ́n á gbé lágbètì. Tí wọ́n bá ń gbé sáfẹ́fẹ́, afẹ́fẹ́ ó mọ kọ́. Bọ́ bá ń gbé sórí òfurufú, òfurufú ó mọ yẹ̀ ẹ́. Àfìgbà tó o bá fínú fẹ́ dọ̀ ní pé kí wọ́n lọ sin òkú bàbá ẹ, ìwọ wá padà wá sọ́dọ̀ mi nítorí yóò ní tútù kan tá a máa ṣe. A ò sì ní bọ́gí bọ̀pẹ̀ kí gba arúmọlẹ̀ ọmọgbìn ni. Kárí.
Ẹ jọ̀ọ́, èló ló máa ná wa? Ẹ ṣe nǹkan tí mo fẹ́ gangan nìyẹn, kó má rí gbé èló gangan.
Tá a bá sì rí bíi 50,000, a máa bá ṣe lọ. Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ 100,000 sí ẹ. Owó tẹ bá ní ìrẹ́jẹ́ kí.
Ooo, tí wọ́n bá rí òkú bàbá ẹ gbé, pàjá fún mi wọ́n jẹ.
Ọmọ bí ọmọ gbogbo ọgbọ̀n mọ́dọ̀ gbọ́mọ gẹ̀rẹ́.
Ẹ súnmọ́ bí.
Àwa wà òkè ń bí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá kí ni gbogbo ilé báyìí? Ẹ bá kí ni gbogbo ilé báyìí? Ẹ ti gbókùn síbi for the past 20 minutes. Ẹ gbókùn jáde láti inú ilé. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká lọ àríbọ́tò, ṣé ẹ máa forí rù ni?
Ẹ má bínú sá, táyà mọ́tò yẹn náà ń ṣe lọ́wọ́ sá. Táyà yẹn ni, ẹ má bínú dádì, ẹ jọ̀ọ́.
Sojú àjòlẹ̀yìn eré kan náà, àbí? Wèrè nìyí o.
Bọ̀dá, bọ̀dá, ibi tó rọ̀ dé yìí, agbòjọ́ kò ní gbàjọ́ kan tì. Ẹ jẹ́ ká fi sùúrù sí ká ara yanjú ẹ̀ ni o.
Èmi ò ní time.
Àfi ká wá.
Mo bí kókù wọlé ló kàn mí.
Ẹ sà, mọ́tò yẹn náà mi bọ́ sà.
Ẹ̀yin náà rìn lẹ́sìn bí jàre nígbà tí wọ́n ṣe pé gbowó pàtẹ bá ní sẹ́kẹ̀ àwọn ní mọ́tò ń bàjẹ́ kiri yóò mọ̀ iye wọ́n ń ta táyà. Gbogbo ìdí ẹ fojú bọ̀dá mi ráre ni. Ẹ fojú bọ̀dá ráre ni jàre. Ẹ má bá wúlè pé mọ́ o yọ yọ yọ, ẹ má tún bá wúlè pé o, ẹ má tún bá wúlè pé mọ́ olórí ẹbí o, ẹ má tún bá wúlè pé mọ́ o.
Kò ṣe ilẹ̀ gbé òkú ẹ̀ débi.
Sọ èyí tí wàá kán àbí lọ èyí ti kán ọwọ́ ti ń dùn yìí. Ẹ gbé kí ni báyìí fẹ́
dé.
Olórí ẹbí, ẹ ṣe má dà àwọn ẹni ẹlẹ́ni láàmú, ẹ má ṣe wọ́n léṣe because wọ́n ṣe wà yìí, kò sí ẹnì kankan tó lè dókù ìgbé kúrò nílẹ̀ yìí. Kò possible. Ẹ má wulẹ̀ ṣe àà kẹ́ lọ pé gbogbo èèyàn tó wà nílé ayé ìwà wọn ò lè dá gbé. Ilé tí tán lè ṣe ni pé ẹ kàn sọ pé ẹ dá padà sínú ilé, wọn máa gbé. Ṣé ẹ rò pé mọ́tò tí ò ṣiṣẹ́, ẹ rò pé ó kàn ṣàdédé má ṣiṣẹ́ fúnra ẹ̀ ni? Àwa là jẹ́ kó ṣiṣẹ́. O ṣe bí mọ́tò yẹn ti dé bí ń sìn, ẹ̀yẹn jẹ́ kó start mọ́tò yẹn, bóyá máa start, kò lè start mọ́.
Túndé, pété ń bàbá yìí wà tẹ̀ wọ́n yóò dá bàbá yìí ló tọ́ wa dàgbà náà.
So kí ló ṣẹlẹ̀ tó ń pe Banji? 75% yẹn wàá ná tán aṣọ ẹ̀. Ah ah, ẹ jẹ́ kó jẹ́ kó.
Banji o.
Ń bọ̀ lẹ́ ń lọ báyìí.
Banji. Banji.
Ẹ má fojú wo
Banji ló yà mí.
Ẹ yọ ọmọ yìí. Ṣé bọ̀dà ló dé bá ọmọ ìṣá? Ẹ má fojú òkú bọ̀dá yín rà.
Banji. Banji.
Ọmọ àlè làwọn ọmọ yìí.
Mr. Banji.
Mi ò rò pé bọ̀dà ló bí wọn.
BJ. Uncle BJ.
Fẹ́ fòkú bàbá yín rà.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ibi tó ọ̀dẹ dúró yìí. Ìtọ́kàn sí mi pé ẹ̀jẹ̀ kọ́kọ́ gbé wọlé. Wọ́n ṣàlùfáà bá ṣe gbé wọlé. Nígbà tá a bá wá délé, àwọn tó bá tọ̀. Ọyẹ ìyẹn gbé wọlé. Ẹgbọ́n mọ́tò àgbàdà. Very good, very good, very good. Ọ̀yà ẹgbẹ́ wọlé mọ́tò. Ẹgbẹ́ wọlé mọ́tò. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ẹgbẹ́ kí ni wọ́n bá bọ̀?
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀. Ẹ ti báyìí kẹsí máa bọ̀ ẹ̀sùn ẹ̀fà.
Ẹ mo ti bọ̀, mo ti bọ̀. Kí ló dé? Ẹ rí. Ẹ rí.
Ẹ̀dùn ẹ̀dùn wàhálà ti dé ọ̀yà ẹgbẹ́ padà sínú mọ́ṣúárì.
Ẹ wọ mọ́ṣúárì.
Ṣé wọ́n làwọn máa jí wò yìí? Ṣé wọ́n lọ wò yìí? Ṣé wọ́n lọ
wò yìí? Wálé, kí lè rò ìwọ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ tí ẹ fi takú pé ẹ ní sin òkú bàbá yín? Tí ẹ fẹ́ máa fòkú bàbá yín ráre ni.
Bẹ́ẹ̀ ni sà, wọn ò lè sin dádì o.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ tí ò ṣe é gbọ́ yìí? Ṣókú kan wà tó kúrú tí wọn ò sin? Báwo náà ṣe ní sin bàbá yín?
Bóyá tí bọ̀dá mi Dayọ̀ bá ti ná 75% ọwọ́ wọn tán, àṣà ìlú bá sin dádì ńgbà yẹn.
Ẹ̀yin ọmọdé yìí láì ṣe ọmọ ìyá Haúsá.
Ẹ̀yin ọmọ ìyá kan náà, bàbá kan náà, tẹ́ ẹ̀ ń ṣera yín bẹ́ẹ̀ ṣe ń ṣera yín. Ẹ jọ̀ọ́, tẹ́ bá wá jọba kan kọ́, kí lẹ fẹ́ ṣe? Ẹ èmi máa gbà yín mọ̀ràn, ẹ jẹ́ ká sin bàbá yín kó kú wọlé, ẹ má fòkú bàbá yín ráre. Ó gbọ́ mi, kò sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ tí mo fẹ́ nìyẹn.
Yes, sir. Bóyá tẹ́ bá ti rí bọ̀dá mi Banji, sir, wọ́n á lè explain fún yín further, sir.
Banji ló lórí ẹbí báyìí?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó máa pàṣẹ nú ẹbí.
Ẹ má bínú, sir.
Àwọn yẹn máa báyé jẹ́ bọ́ọ̀lù jẹ́ o. Banji táwàdé ṣì wà láyé. Ẹ̀yẹ ọmọ yìí, ẹ̀ẹ́dẹ̀ má báyé jẹ́. Ẹ̀ ó dà olójú òní lajú ẹ̀ lẹ́ẹ̀kí tàlùbọ̀ kó wọ. Ṣe báwa ṣì wà láyé, gbogbo ẹ̀ náà láyanjú. Ṣé bàbá wa padà dọ̀hùn tó kà wá náà, wọ́n wá máa bi wá léèrè pé báwo la ṣe ṣẹ̀yìn wọn sí. Kò ní rí bẹ́ẹ̀, á yanjú ẹ̀ náà ni.
Àkọ́bí o. Àkọ́bí. Mọ̀rọ̀bẹ́. Àkọ́bí. Ìyá kọ́ṣẹ́. Àkọ́bí. Ọmọ o. Àkọ́bí. Akìgbàkìtì lọ́wọ́ àkìtì.
Ṣe fẹ́ gbọ́? Ẹni tó wá bá yín sọ̀rọ̀ wípé kẹ́ wá bẹ̀ wá, ó yẹ kẹ́ lọ máa bọ́ ẹni yẹn ni. Ó yẹ kẹ́ lọ jẹ́ kẹ́kọ̀ọ́ tí ẹ lọ máa jí, kẹ́ máa bọ́, kẹ́ máa ṣàdúrà fún pé ah, nǹkan tó ṣe fún mi, nǹkan tó tó báyìí ni. Plan ta ní fún yín ò dáa rárá ni. Àbí ṣé irọ́ ni mo pa fún wọn ni?
You are absolutely on point.
Ẹ dájú dé level pé ẹ̀kọ́ tí ẹ ń ṣe bí ẹni pé kò ń ṣe ìyá kan náà, bàbá kan náà ló bí àwa mẹ́rẹ̀ẹ̀rin. Kí ló lè tó yẹn náà? Ẹ ṣe tiyín, daddy náà ṣe tiwọn. Daddy wicked, wọ́n sọ burú débi pé ẹ̀yin nìkan first born, olórí ẹbí. Àfi bí ẹni pé àwọn kan náà bí wa ni, all because àwọn ni first born, àwọn ni first born. Ṣé àwọn tó kù tí àwọn kan náà bí wa ni, ṣé káyọ̀ wá bàjẹ́ ni? No, tó bá ti jí làárọ̀, òkè ó yá, jẹ́ ká lọ, wọ́n á ti múra, wọ́n jọ lọ nìyó dalẹ́ kan tó dé. Wọ́n bá mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, wọ́n bá mi lọ sí bank, wọ́n bá mi lọ débi pé wọ́n wá render wa useless, débi pé àmọ́ nǹkan kan ṣe mọ́nu lé. Àwọn wọ́n tẹ̀ láti máa bẹ̀rẹ̀ sí ní fọtí pàrònú rẹ. Ṣé bó ṣe wù wá ká máa mọtí ni? Ẹ gbọ́, kò wá ká máa mọtí náà. Olórí ẹbí, ṣe mọ̀ wípé tí iṣẹ́ bá jẹ́ 10, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n wa náà máa rán nínú ẹ̀? Ẹyọ kan tó kù làwọn mẹ́tẹ̀ẹ̀ta máa já sí. Tó jẹ́ sẹ́ pé daddy ṣe pé àwọn rèé ti wá débi pé daddy dẹ̀ sọ adẹ̀ fúnra wa fetí ara wa gbọ́ wípé òkè o, má worry, gbogbo wills mo kọ òun ló máa fẹ́ fọ̀. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ náà gbà tí daddy kú. Èmi fúnra mi ni mo wá ń wá òkè style wo ni mo fi fẹ́ gbà láti lè confirm. Mo dẹ̀ confirm ẹ̀ náà. Ṣé mọ̀ pé torí ẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe confirm pé òkú daddy ò ní wọlẹ̀? Nígbà tí òkú ò bá ti wọlẹ̀, ṣé bí wọ́n ní pín property? Ìgbà tó ń bá dẹ̀ ti pín property, báwo náà ṣe máa rí gbà? Ṣé báwọn ní rí gbà? Ẹ̀hẹ́, òkú yẹn ò ní wọlẹ̀. Ẹ sà, kò sí ibi tán lè wù kán gbé lọ tí òkú daddy bá wọlẹ̀, ó máa jáde padà. Wọ́n gbé sójú òfurufú, ó máa máa gbóná báyìí ni. Ẹ sà, kójò máa rọ̀, kí yìnyín máa kò síbi kankan tó kú daddy lẹ́wọ̀ bó ṣe máa wà lóyún wa yẹn. Ẹ jẹ́ kan lọ gbé ẹni tó bá ti tó bá, ẹ jẹ́ kan lọ gbé.
Gbogbo a máa kú.
Àkúfà gidi ní sa. Nígbà tí gbogbo wa bá kú tán, gbogbo property tó ń jọ wọ́n lójú tó ń ti torí ẹ̀rí yẹn, ẹ jẹ́ káwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe bó bá ṣe wù wọ́n. Ọmọdé ò mọ̀ ògùn pè lẹ́fọ̀ọ́. Ẹ tí ì mọ̀ kankan. Kó jẹ́ ₦1 ló kó ògùn la máa fi ṣe.
Kí ló fi ń ṣoògùn tó jowó lọ?
Mi ò gbọ́.
Ibi tẹ́yàn bá rìn dé ló máa mọ̀ dé o.
Bẹ́ẹ̀ ni o, nǹkan tó gùn náà ń pè lóògùn.
Olórí ẹbí, mo kí púpọ̀ sá. Ẹ ṣe, ẹ kú ètò. Nítorí tí wàá kébè mo pe àwọn àbúrò mi, wọn ní dá mi lóhùn. Lágbára Ọlọ́run, nǹkan yóò ní bàjẹ́. Ṣe rí àwọn àbúrò mi, wọ́n kéwèé ni. Nǹkan tí ò yé wọn, máa jẹ́ kó yé wọn lé ní. All I stood for all my life, progress family, progress gbogbo wa tá a wà tó jọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni. Àti àṣọ ọmọ orogún.
It's a lie. Ọ̀rọ̀ yín ni jàre, tẹ̀yin àti bàbá yín.
Ìyá kan náà, bàbá kan náà ló bí wa. Lóòótọ́, daddy nẹ́bí tí wọ́n gẹ́gẹ́ bó ṣe sọ. Torí tó bá ti hàn sí mi, èmi náà ti ní ìgbésẹ̀ tí màá ti gbé. Àmọ́ ṣá, ẹ̀yin náà kò kú díẹ̀. Àṣà rẹ̀ ni tí wọ́n bí lé ní tó kú tó dẹ̀ survive ló tàwa yìí. Ààrẹ ni tí bàbá ẹ̀ ní fọ̀n tó ní ìkànnà tó lówó lọ́wọ́ tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ló bí òkú tó dẹ̀ lọ sóríire wálé. Gbogbo tẹ́ ẹ̀ sọ pé daddy, daddy, ṣọ́ọ̀tì ló kàn, ṣé fàájì ló kàn, nítorí ẹ̀ serious. Gbogbo díẹ̀ díẹ̀ tí daddy fi sí nkí àyín, bí kẹ́ ẹ mú owó yẹn kó má pé, kẹ́ ẹ mú owó fàájì wo tẹ́ máa fi gbóbìnrin ní gbogbo ẹ̀ tó ẹ̀rọ yín jẹ́ kí n máa ṣe. And then ìjọ́ wo lèmi jáde rí tí mo délé yìí tẹ́ wá bẹ̀ mí àbí daddy pé ah, company tẹ́ tiẹ̀ sọ yẹn o, báwo lẹ ṣe ṣe o, business tẹ ẹ̀rọ ẹ̀gbọ́n mi lọ, èmi náà o, kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn, iṣẹ́ gan wù èmi gan lọ́rùn, ó mi kájọ ṣe ni. Ẹ jẹ́ kí n sọ tọrọ fún yín lé ní bí daddy ṣe ní complaints tó pọ̀ tí gbogbo ẹ̀ pọ̀ tárí wọn lọ lọ́tún lọ́sì, èmi náà ní tèmi tí mo máa ní tó dẹ̀ hàn sí wọn kedere.
Ẹ fẹ́ gbọ́, ogún tó wà nílẹ̀ yìí, mo lè má fọwọ́ kàn rárá rárá tí ò dẹ̀ ní pa mí lára láti ibi kankan. Èmi náà gbọ́ sí ọ̀rọ̀ will yìí o, ṣùgbọ́n nígbà tí mo gbọ́, mo jẹ́ kó yé daddy pé.
Yeah.
Firstly, I just want to thank you for everything. Gbogbo privilege tẹ́ fún mi. Inú mi dùn gidi gan ni sir.
Ẹ kú ọ̀nà mọ̀ pé ọmọ tó bá ṣípá báyìí ò ní àwọn òbí ẹ̀ máa ń gbé.
Bẹ́ẹ̀ ni sir.
You've done a lot.
Thank you very much, sir. Sir, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí, sir. Mo kàn fẹ́ pín ìṣàkíyèsí nǹkan kan ni.
Please do.
Ah, nípa will tí ẹ ṣe.
What about it?
Ẹ ṣe sir, tí ẹ fẹ́ mi ní 75% àti àwọn àbúrò mẹ́ta ní 25% including the family. Sir, ṣé ẹ rò pé kò lè díjà sílẹ̀? Èmi rò pé bóyá ká pín ní orí òjòrí ni sir.
No, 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 no. Ìjà kínní? Ah, no, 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 kò rí bẹ́ẹ̀. Wò mí. Ẹni tó bá mọ iyì wúrà, òun là ń tà fún. You have done well, fantastically well, pàápàá. And in appreciation of gbogbo support ẹ fún bàbá ẹ àti all the businesses, òun ni nǹkan tí mo ṣe. Look, kò sí òbí tó lè ronú àti ṣe dáadáa fọmọ tí ó responsible. No, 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 no. Wò mí, tí ò bá jẹ́ nítorí àwọn mọ̀lẹ́bí tí mo ní láti tún ṣe nǹkan fún tí mo mọ̀ọ́mọ̀ attach wọn mọ́ ni, I can give you the whole 100%.
Thank you, sir.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Okay, sir.
Ẹ má sọ̀rọ̀ but tó bá di lọ́jọ́ iwájú, táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní behave responsibly, tó bẹ̀rẹ̀ sí ní wà productive, tó ń hùwà ọmọlúàbí both within and outside, ó tán ní tí wọ́n bá wá rò wípé o fẹ́ ṣe bí ẹ̀gbọ́n fún wọn, ó kàn mí.
Ẹ ṣé gan, sir.
Ṣùgbọ́n why do you want to encourage the guys that are not ready to be productive? Kò ṣeé ṣe kó jẹ́ èèyàn kan nu wọn ni ó lò fún ní gbogbo nǹkan àrùn gbẹ̀yìn ni because kò ronú àti wà productive.
Daddy, any point tó pọ̀ gan-an. Bọ́ tí wọ́n tẹ̀mí rò ní pé ọmọ pẹ́ tí kò ń bọ́ yẹn pẹja tó pọ̀ náà màá máa ṣe. Èmi wà rò pé ká pín lórí òjòrí náà ni. Ọmọ pẹ́ tí kò ń bọ́ yẹn pẹja lọ́nà tó pọ̀.
I have told you no.
Okay, sir.
And my no is capital, capital no.
All right, but
Ìjọba, but I have, like I said, tí wọ́n bá padà ṣe dáadáa bí òbí ṣe ń fẹ́, why not? But listen, tí wọ́n bá yí padà sí dáadáa, tó bá fún wọn ní nǹkan tí mi ò fẹ́ fún wọn látọkàn mi, òun ni wọ́n jẹ́ o, ó dẹ̀ tún lè ṣàkóbá tó pọ̀ fún wọn. That is good.
okay, sir. Thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Yeah.
Mo rí i pé àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní. Ẹ Bánjí, ó mọ what mi. Bí mo ṣe ṣe ti daddy náà fi gbogbo àwọn mi náà ti yé mi náà. Olórí ẹbí, màá fẹ́ kẹ́ bá mi bẹ̀ àwọn àbúrò mi wípé bí mo ṣe sọ fún daddy tọ́dẹ̀ gbà sí mi lẹ́nu bẹ́ẹ̀ fẹ́ ká ṣe.
Olórí ẹbí, àti dúpẹ́ lọ́wọ́ àwọn òkú ọ̀run tí wọn ò jẹ́ akọ àkúfà nígbà tá a ti wá rí i pé ẹ̀gbọ́n wọn ti ṣetán láti ṣe lórí òjòrí. Ṣé a lè sin òkú báyìí? Bàbá mi.
Ẹ fún mi láyè, ẹ jẹ́ kí n reason pẹ̀lú àwọn àbúrò mi.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Bad leader.
Ṣé ẹ fẹ́ ká sin wọn àbí ká má ti sin wọn? Because mo ní kó ti favour wa.
No, yes, since tí o ti gba 50-50 tó sọ pé orí ojú orí, no problem, no problem, no problem.
50-50.
Ẹ má bínú sá. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ pé ẹnìkan jáwádé, so òun ló jẹ́ kí n sáré bá wọn sọ̀rọ̀. Ah, àwa ti sọ pé daddy wa wọn ò ní sin wọn. Ah, ẹ wo mi ìṣeré, a ti sọ pé gbogbo ẹ máa bọ́, ó máa bọ́ sàkúfà kí gbogbo ẹ bàjẹ́ tó bá fẹ́ bàjẹ́ ni. Ah, bọ̀ pẹ̀lú nǹkan tẹ́gbọ́n sọ yìí náà sìn, a ti wò pé ọ̀rọ̀ wà ń bẹ àbí?
Kó má bàjẹ́ náà.
Ẹ̀hẹ́n, so tó bá jẹ́ pé kò ń ṣe pé tó máa padà dọwọ́ rú láàárọ̀ ọ̀la, tẹ́ tó máa sọ pé kò ń ṣe bọ́ ṣe ṣeré, tẹ́ bá dẹ̀ dọwọ́ rú òkú tẹ́ ẹ sin, a máa jẹ́ ó máa jáde padà, ó máa jáde padà. Ẹ̀hẹ́n, kò ń ṣe pé tẹ́ kàn ń tẹ́wọ́ tẹ́ ń sọ pé ń tẹ́wọ́ báyìí. Ẹ má bínú olórí ẹbí, tó bá jẹ́ pé mo ṣe sọ náà bí nǹkan tí mo sọ òun ló ṣe wà, tó jẹ́ pé orí òjò orí làwa mẹ́rẹ̀ẹ̀rin máa ṣe. Ta ló fẹ́ lọ gbókùú daddy wa?
Ah, èmi náà ni màá lead yín lọ.
Ẹ kò sí wàhálà, so àwa mẹ́ta náà máa tẹ̀lé wọn, so ẹ̀yin olórí ẹbí náà máa wà ń bẹ̀, ètùtù kékeré náà la máa ṣe. Ẹ tó lẹ́yìn yẹn a máa sin daddy wa.
Sí wàhálà bọ̀tẹ́ bá dọ̀wọ́ rúṣẹ́ mọ̀ pé mo tún sọ tó kú yẹn bá wọlé á jáde padà, ẹ̀yin dẹ̀ ló wá kọ́kọ́ wá pa.
Ṣé ó ti rìn tó yẹn ni?
Ìyẹn ló tún wá worst, ṣe mọ̀ pé a ṣe ń ṣe nígbà tó bá ti lè wọlé tó bínú jáde padà, ẹ̀yin ló máa kọ́kọ́ pa.
Àti dúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run o.
Ojú ò ní tiwa. Báwo ni ṣóòótọ́ ló ń sọ àbó kan ń sọ kókó lè wọlé ni?
Irọ́ òótọ́ mò ń sọ. Ó dà, ẹ̀yin fúnra yín, ẹ bá mójútó gbogbo ẹ̀ gbà mo fà lé yín lọ́wọ́.
Ẹ má kó fún wọn, ẹ hand over gbogbo nǹkan fún wa, ẹ jẹ́ tẹnìkọ̀ọ̀kan, ẹ jẹ́ kó kálukú gbà.
Má bínú, ṣé o tó trust mi náà?
Ẹ sà, àwa gan mẹ́tẹ̀ẹ̀ta gan trust ara wa ní kó kálukú gbà tiẹ̀. Ah, owó là ń sọ yìí nà án. Ah, ẹ má kó gún mi fẹ́ gbọ́n mi, ẹ má kó fábúrò mi.
Ó tẹ́ mi lọ́rùn fún kí peace lè reign. Ẹ ṣe gan sa.
Wàhálà wà ní ayé yìí o.
Ah, ó pọ̀ o. So.
Kò ní tójú mi bàjẹ́.
Àṣẹ.
Kò dẹ̀ ní torí mi bàjẹ́. Àbúrò mi jẹ̀bi díẹ̀, àwọn ọmọ náà jẹ̀bi díẹ̀. Yorùbá sọ wípé wọn ò kí ń tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà, wọn ò kí ń fi ọmọ kan kẹ́ ìkan, ọdẹ ò kí ń pọ̀dẹ jayé. Bọ́mọ kan bá dáa, àwọn òbí máa ń wà carried away, wọn á máa pọ́nlé at the detriment of àwọn ọmọ tó kù. Wọ́n á bínú, èèyàn ni wá, ẹ̀jẹ̀ ló ń flow ní vein wa. Nígbà míì títanu yẹn ó lè sọ àwọn ọmọ yẹn dọmọkọ́mọ. A máa ń kó ọmọ lùbọ́ pọ̀ ni, ọmọ ọ̀dọ́ gbá o, n tó máa dá wà, n tí ò ní dá wà, àti n tó dá àti n tí ò dá, inú kan náà ti jáde. Ẹ̀bi táàbúrò mi jẹ ni wípé ó rí i pé àkọ́bí òun dà, ìyẹn first born, ó wá fi àwọn tó kù compare.
Ó pọ̀ jù.
Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ gbọ̀n yín ṣe rí, àwọn náà yarí, wọ́n fẹ́ kí nǹkan bàjẹ́, kó má wúlò fara, kó má wúlò fẹ́ bí, kó má wúlò fún kankan. Ẹ̀bi tẹ́yìn náà jẹ́ wà tí wọ́n bá bí ni èèyàn ń túnra èèyàn bí ni. Bàbá lé àbàndọ́ yín kẹ́yìn dẹ̀ padà di èèyàn gidi. Kò wá mí pé ká máa mutí, ká máa mu sìgá, ká máa mu gbó, ká máa rìndí òru lẹ fẹ́ fi sọ padà fún bàbá yín. No! Tá a bá tu o, tá a bá tu bọ̀, wàhálà yín pẹ̀lú tó pa bàbá yín. Tó bá pẹ́ bẹ́ẹ̀ gbọ́n yín ṣe rí, òun náà lẹ́yìn náà ṣe rí, kò ní rí bá ṣe ń sọ.
Same thing lẹ́yìn náà tún ń ṣe yìí, kò possible gbogbo wa ò lè rí bákan náà.
Farabalẹ̀, ẹni tó gbẹ́ kòtò gbẹ́jìn, ẹni tó kó sí kò dá lápá. Àti bàbá àti ìyá wọn ti lọ, ẹ̀yin ni kẹ́ ẹ tún ara yín bí. Dayọ̀, ṣé 75-25 ṣì ní?
100%. No, ẹ má ṣì mí gbọ́. Mo ní nǹkan tí mo sọ lórí òjò rí orí bẹ́ẹ̀ kò ní yàtọ̀.
Orí òjò rí. Bàbá yín jẹ̀bi, bàbá yín dẹ̀ jàre. Ẹ̀bi tí bàbá yín jẹ ó ní wípé ó celebrate first born, ó dẹ̀ fi ó gbélé ẹ̀yìn tó kù, ó gbé yín lórí. Ẹ̀bi tí bàbá yín jẹ tí ọ̀pọ̀lọpọ̀ òbí tí wọ́n lè jẹ̀bi, torí yóò bá sọ pé gbogbo ẹni tó bá ń ṣe dáadáa lòbí máa yìn, wọ́n dẹ̀ máa máa yìn, wọ́n máa fi yọ àwọn tó kù kí wọ́n lè ṣe dáadáa. Ẹ̀bi àkọ́kọ́ ni. Ẹ̀bi kejì, bàbá yín ó careless pé àwọn ọmọ yìí wọ́n ti rí wíìlì ẹ̀kú tó kù. Ṣùgbọ́n tí bàbá yín torí ẹ̀ ṣe kẹ́yìn náà lè wùwà kẹ́ lè change ni, ṣùgbọ́n gbogbo tó rùn ó ti tán lẹ̀. Ẹ̀yin ọmọ, ṣé ẹ gba orí òjò rí?
Kò sí wàhálà, orí òjò rí náà ló dùn.
Orí òjò rí ló dùn. Ṣé ẹ gba first born gẹ́gẹ́ bí olórí ẹbí yín?
Mò ń lò lórí ẹbí tẹ́lẹ̀.
Ṣé ó jẹ́ lè sọ̀rọ̀ lórúkọ gbogbo yín? Ó lè sọ̀rọ̀ lórúkọ gbogbo yín báyìí.
No problem. Láti ẹ̀ tí gbogbo ẹ̀ máa ń sọ ṣáà lè wá ṣe fàájì báyìí yàtọ̀ sí tàṣọ.
Àwọn olórí ẹbí kan ò lọlé.
Bàbá ṣe báyìí àdùn, bàbá ṣe báyìí àdùn, bàbá ṣe báyìí àdùn.
Irú ẹ̀ lẹ́ máa fi gbà ẹ́ ṣé orí adarí o. Irú ẹ̀ lẹ́ máa fi gbà ó. Irú ẹ̀ lẹ́ máa fi gbà ó.
A máa fogun, ogun a máa fogun, ogun amálánilógun lọ o, amálánilógun ogun a máa fogun. Ogun amálánilógun lọ, ogun amálánilógun lọ. I wanna tell you a story, ọmọ ìyá mẹ́ta kan wà, ọmọ ìyá mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń jẹ́rìn, ìkejì lọ́pọ̀lọ́ o, erin ọ̀pọ̀lọ́ o. Ìkẹta tẹ̀rí yẹn, ṣóun lẹ́yẹ àdàbà, ẹyẹ àdàbà. Wọ́n wá ń lérí, wọ́n ń lérí síra wọn, ẹ ò rí. Wọ́n dẹ̀ lérí wọ́n dá wọ́n fẹ́ sáré, àwọn fẹ́ sáré, àwọn fẹ́ sáré. Káwọn lè mọ ẹni tó lè sáré jura wọn lọ. Ẹyẹ àdàbà ló kàn fò, ẹyẹ ló kàn fò. Ọ̀pọ̀lọ́ tẹ̀lé o, eré àjànàkú wá bọ̀ lẹ́yìn. Erin ló ṣe o, kò pẹ́ kò jìnnà o, kò pẹ́ kò jìnnà. Erin bá ọ̀pọ̀lọ́, ó ta ọ̀pọ̀lọ́. Erin tẹ ọ̀pọ̀lọ́ pa, ó máa ṣe o. Ọmọ ìyá mẹ́ta wádìí méjì, ọmọ ìyá mẹ́ta di méje. Lówe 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 lọ̀rọ̀ mi ó. Fix your soundtrack ká ẹ gbọ́. Ogun a máa fogun, ogun a máa fogun, ogun a máa lanilógun ni. Mo wí tèmi mo. Ogun a máa fogun, ogun a máa fogun, ogun. Ogun mo bí ọmọ gbogbo ọgbọ̀n mo dàgbọ́ mọ́ gẹ̀rẹ́. Mèrè ṣe nílẹ̀ ayọ̀. Bólè dógún kódógún, bólè dógún kódógún, bólè dìjà kó dìjà. Ìjà. Bólè dógún kódógún o, bólè dìjà kó dìjà, bólè dìjà kó dìjà. Ọmọ ìyá kì í yá ni mo gbọ́ o, ọmọ bàbá ní ń bà. Ọmọ ìyá kì í yá ni mo gbọ́ o, ọmọ bàbá ní ń bà. Àkọ́bí, àkọ́bí o, àkọ́bí ọmọ. Àrẹ bó ṣe náà.